Já padà sọ̀hún ká tún darapọ̀ mọ́ bàbá padà ní ká tẹ̀síwájú.
Adẹ́rìn-pòṣónú Mr Macaroni ti darapọ̀ mọ́ àwọn, ó ti darapọ̀ mọ́ àwọn tó ń ṣe ìwọ́de EndSARS ní Lekki Toll Gate. Òun ni ẹ̀sìn wò ní iwájú yìí.
Oh, when I remember my brother's water run away by. Oh, when I remember my sister's water run away by.
Orin àti rántí
When I remember the north water run away by.
àwọn èèyàn tí ó darapọ̀ mọ́ ìwọ́de tó padà di EndSARS ní Mr Macaroni kọ yìí.
When I remember the west water run away by.
Macaroni! Macaroni!
And when I remember the east water run away my. When I remember Ekeko water run away my.
Ní báyìí, àwọn èrò tí ń péjọ, ṣùgbọ́n bí ìwọ́de yìí ṣe ń lọ ṣe ni àwọn ọlọ́pàá náà tẹ̀lé wọn lẹ́yìn.
Oh, when I
Àwọn ọlọ́pàá ń gbìyànjú àti jẹ́ kí ìwọ́de yìí má di nǹkan míì.
Tó òun náà lẹ̀sìn wò yẹn o, torí pé bí ìwọ́de ọ̀hún náà la ṣì wà bó ṣe ń lọ báyìí.
Fún gbogbo yín tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa.
Àmọ́ a gbọ́dọ̀ máa gé kúkùkú ká lè jọ máa kọ́mọ lùbọ́pọ̀ jọ máa tẹ̀lé ètò ọ̀hún lọ ni.
Àwọn ọ̀dọ́ tí ń ṣe ìrántí EndSARS tí ó ṣẹlẹ̀ ní ọdún 2020. Níwájú yín ni òṣèré tíátà àti adẹ́rìnpòṣónú tí a mọ̀ sí Mr Macaroni tí ó ń kọ orin fún ìrántí àwọn akẹgbẹ́ rẹ̀ tí ó kópa ní ìṣẹ̀lẹ̀ tí ìkọlù ṣẹlẹ̀ sí ní ọdún 2020.
And when remember the killing water run away my.
Àti Lekki Toll Gate tó wà láì ní ẹ̀yìn ni àwọn ọ̀dọ́ ti ń rìn bọ̀ títí tán fi dé ìdí. Àwọn ọlọ́pàá wọn kò gbà wọ́n láyè láti dúró níbi toll gate, wọ́n sì ní kán tẹ̀síwájú. Òun ló di pé àwọn ọ̀dọ́ tó ń ṣe ìwọ́de fi bẹ̀rẹ̀ sí ń rìn lọ sísàlẹ̀ títì.
Tó ibẹ̀ náà la ṣì wà o, òun náà lẹ̀ ń wò yẹn. Àwọn èèyàn náà ni wọ́n rìn lọ yìí tí ẹ̀yin náà tẹ̀lé wo àwọn agbófinró tí wọ́n náà tí wọ́n ṣùgbà wọn nítorí pé kí wàhálà ìdààmú kó má bàa ṣẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ bá rántí nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ wípé àwọn ọ̀dọ́ ń gbìnàyà nítorí pé àwọn dúró nídúró yìí pé ohun tó bá tó mọ à jẹ́ kó mọ ni. Wọ́n fi ẹ̀hónú wọn hàn nígbà náà lórí àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń fara gbá.
Àmọ́ lọ́kàn lójú wọn, èrò wọn náà ni pé wọn ò rí nǹkan kan ṣe sọ́rọ̀ àwọn.
Ọ̀kan lára àwọn ọ̀dọ́.
Tó ẹjẹ́ àtúnṣe darapọ̀ mọ́ wọn o.
Water run away my And when I remember my sisters, water run away my soul. When I remember my water run away my
Àwọn ọ̀dọ́ tí ń péjọ tó sì ń darapọ̀ mọ́ ìwọ́de àwọn èèyàn tó ń rìn kúrò ní tollgate látàrí pé ọlọ́pàá ní káwọn tó ń ṣe ìwọ́de yìí kó má dúró sí agbègbè tollgate. Mr Macaroni ló wà yẹn lẹ́yìn yín, níwájú yín tí ẹ̀ ń wò yìí, tí ó sì ń kọrin ìrántí fún àwọn ọ̀dọ́ tí ìkọlù ṣẹlẹ̀ sí ní ọdún 2020. Àwọn ọlọ́pàá náà ò gbẹ́yìn, wọ́n dúró ti ìwọ́de yìí tipẹ́tipẹ́.
And when I remember Nigeria, water run away my soul. Oh, when I remember my country, water run away my soul. Nigeria, water run away my soul. Oh, when I remember this auto, water run away my soul.
No. I'm talking to my friend. Àwọn ọlọ́pàá ní kó má yí padà. Èrò àwọn ọ̀dọ́ tí ó ń ṣe ìwọ́de yìí ni wípé kí wọ́n yípo ní U-turn tó wà lábẹ́ U-turn Lẹ́kì yìí láti padà síwájú tollgate, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ò gbà fún wọn.
Ọba ló lè jà ní wá. Wọ́n rí bàbá ṣe wá wọ́n tó lè ní ẹ̀ní débi.
No.
No. Listen to your no. We not allow that. We not allow that. No,
I'm moreover, we are blocking road. Let us leave the road. We are blocking road.
Wọ́n kú tollgate. Wọ́n ní kó má ṣe remembrance. We are protecting that. We are here. We are not fighting. We are fighting because you block us. Please to carry them. TV station, please do your job. Let everybody sit online.
What we want to do, what we said is we're having a peaceful walk. Walk, the walk.
You have to do members of our people.
Once we come back, say silent prayer.
And we're gone, we're gone, we're gone. Very simple.
We are on the side of the road, so we are not disturbing anybody. We also don't want obstruction. We don't want any violence. You understand? So it's just peaceful.
We are not much. So there's nothing we can do.
Where do you want to? You want to dispatch from? You want to dispatch from that?
Exactly. That's what we're doing. That's what we're doing.
I'm coming.
We're ending by 12:30.
Let us leave the road. Let us leave the road. Let us leave the road.
Mr. Macaroni ti bá ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀, ó sì ti sọ èrò àwọn ọ̀dọ́ tí ó ń ṣe ìwọ́de yìí fún wọn. Gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé tẹ́lẹ̀, èrò wọn ni pé kí wọ́n yípo ọ̀nà tó kúrò ní toll gate, wọ́n yípo ẹ̀ lẹ́ẹ̀kan láti fi ṣe ìrántí àwọn èèyàn tí ìkọlù ṣẹlẹ̀ sí ní ọdún 2020.
When I remember my brothers, water run away my soul. Water run away my soul. When I remember Nigeria, water run away my heart. And when I remember my country, water run away my soul. And when I remember Kolade, water run away my soul. When I remember Chimo, water run away my
Orúkọ àwọn èèyàn tí Mr. Macaroni ń ṣe ìrántí wọn ni ẹ̀ ń gbọ́ tí ó ń pè ní.
Water run away my And when I remember the West, water run away my
Àwọn ọlọ́pàá sì ń jíròrò bóyá kí wọ́n gbà sí àwọn ọ̀dọ́ lẹ́nu, èyí tó jẹ́ pé wọ́n ní wọ́n fẹ́ yípo ọ̀nà yìí lẹ́ẹ̀kan.
When I remember the North, water run away my When I remember Massacre, water run away my soul. And when I remember October, water run away my
Fún gbogbo yín tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìwọ́de ìrántí EndSARS tí ó ṣẹlẹ̀ lọ́dún 2022, lọ́dún 2020 ni a wà yìí, níbi táwọn ọ̀dọ́ ti jáde láti ṣe ìrántí àwọn èèyàn tí ìkọlù dé bá ní ọdún 2020.
When I remember the missing, water run away my soul. Oh, when I remember the missing, water run away my When I remember innocent, water run away my soul. Oh, when I remember Nigeria, water run away my soul. Oh, when I remember my country, water run away my Oh, when I remember October, water run away my When I remember the no, water run away my When I remember the dead, oh, water run away my
Ọ̀dọ́ ń dúró fún ìdáhùn látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí ó ní kó má tẹ̀síwájú. Àwọn ni à ń dúró dè.
When I remember the victims, water run away my soul. When I remember October, water run away my soul. When I remember Sako, water run away my soul. When I remember Sako, water run
Àwọn ọlọ́pàá ti fún wọn ní gẹ́gẹ́ bí ìfẹ́ inú wọn, ṣùgbọ́n wọ́n ti kìlọ̀ fún àwọn ọ̀dọ́ wípé kò gbọ́dọ̀ di rògbòdìyàn, wàhálà ò sì gbọ́dọ̀ ṣẹlẹ̀. BBC News Yorùbá wà níbí láti gbogbo ẹ̀ wá sí ojú ìran yín àti etí ìgbọ́ yín.
When I remember the missing, water run away my eyes. When I remember Sako, water run away my eyes.
Ọlọ́pàá yìí wá pé
Water run away my soul.
sí àwọn kan tí ó dúró sẹ́yìn tí wọ́n sì fi flag èyí tó ń kọ
Remember the killings, water run away my
sí lára.
When I remember Sako, water run away my eyes.
Àwọn ọlọ́pàá wà níkàlẹ̀, àwọn ọ̀dọ́ náà sì wà níbí.
Yeah, so the idea of some people staying back, that's what causes problem. Before you hear it now, oh, police force something, but it's something that is causing that's why they are responsible. We also have to be very careful. Everybody has to move together. We say our silent prayer, we move. There is no need for.
Say want to say a prayer here.
No, we are going to pass.
See, we just want to, it's a walking procession.
We are not stopping at We are not stopping.
No, they say no.
That's what they say when they came in.
Just my word for you.
What? My phone is so fine, but not even. Who is having this?
Let's quickly arrange the work.
Àwọn ọlọ́pàá ti yí ẹnu padà, wọ́n ní kí wọ́n má tẹ̀síwájú mọ́.
You understand? So everybody calm down. What we have come here to do, just stay on the side of the road, please. What we have come to do is very simple. Again, we want to make it clear that we have no quarrel with the Nigerian police. We have no quarrel. We have no quarrel with Nigerian citizens. We don't want to disturb anybody from going about their daily activities. What we said we were going to do today was work to honor the dead, to honor the lives of all those that were lost. You know, October 20, 2020. We have done that, you understand. We want to walk back, but the police don't want us to walk back. We don't want to give them a reason or an excuse to fire at us. We know we have been on this since 3 years now, and we know what is easy for them to do, what they are capable of doing. You understand? So, in as much as we have said that this is a very peaceful walk, we want it to remain so. And what I want to do now is to use this opportunity to call for the unconditional release of all those that are still unjustly in prison. There are still some protesters that have been in prison since 2020. Lawyers have been on the case, different shouts every day, but till now, they are still there. We are using this walk once again, once again to call on all those concerned for the unconditional release of all Protesters that are still in prison, still now in detention. They go say one do one thing, one meanwhile, so just because they were protesting. So that is my only call. That is my only plea, and I want to believe it's all our plea here.
Yes.
Our brothers, our sisters, our uncles, aunties, mothers, fathers are still in prison. Some of them are still in prison. We want to call for the unconditional release. And again, I also want to call on all Nigerians. We cannot continue doing this year in, year out, and we don't support ourselves. Supporting ourselves means when you see police, when you see officers harassing, oppressing Nigerians, speak up.
Yes.
Let the police know that we are not fighting them. It's not a fight. At the end of the day, we are all citizens, plus police, so plus soldier, all of us are supposed to be one. All of us are one. So at the end of the day, the police need to understand that they are protecting the people. They said that's their responsibility to protect lives and properties. Then they should do that. The people should love them. The people should not be saying, "Ah, I'm on a police without mo fẹ́ japa." No. The people should love them. So I'm calling on all Nigerians. When you see your brother, your sister, your auntie, your uncle, it doesn't have to be your family. When you see them being threatened, being oppressed, please speak up. Stand in solidarity. And we're not saying fight anybody. Don't fight police. No, don't cause havoc. But speak up, stand together and say, "Ah, una no do our brother like this, so una no do our sister like this." That is my one and only plea. That is my call. And again, I also call for the unconditional release of all those that have been unjustly imprisoned. Please free our people. Aluta!
Continue.
Victoria! EndSARS will never forget. October 20.
We never forget.
We will never forget. Please, everyone, walk peacefully back home. Don't cause anything. You know, all the time they go say, "Now we want spoil this. Now this time around, no, we are going on our own. Go your separate way. Do not confront anyone. Do not say you want to fight police or no. We have achieved what we wanted to achieve. We have worked, and we are saying here now that let everyone go back peacefully. No cause for alarm, no cause for fear, no cause for fight. They worked here, at least they are here. They have not started shooting, and we must not allow them to shoot for any. So, my people, never forget. We want bless everyone here. We will keep remembering. Also, on the final note, as we discussed, we have to do 1 minute of silence for all those that have lost their lives, those that lost their lives October 20, 2020, and all those that have suffered or have been killed as a result of police brutality in Nigeria.
Ní báyìí, one minute silence ní Mr. Macaroni pè fún níbi ìwọ́de. Macaroni, Macaroni. Macaroni, BBC News Yorùbá.
Ah, brother.
BBC News Yorùbá. Ẹ bá wa sọ pàtàkì, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ pàtàkì ìwọ́de yìí fún àwọn tó wà nílé.
Kí n sọ kí ni?
Pàtàkì ìwọ́de yìí fún àwọn tó wà nílé.
Ìwọ́de.
Ìwọ́de, as in the procession, sorry.
Okay, yeah, Yorùbá là ń sọ.
Yeah.
Yes, ẹ mọ̀, gbogbo every October 2020 àti 2020 tí kìíní ti ṣẹlẹ̀. So every October 2021, 2022, 2023, a máa ń jáde. Ẹ mọ̀, ìjáde wa kò dẹ̀ ń ṣe fún wàhálà pẹ̀lú ọlọ́pàá àbí ìjọba. Ìjáde wa ni pé a kò fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé a rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà kò dẹ̀ ju pé àwọn ọ̀dọ́ jáde, wọ́n ní pé à ikú ẹ pípa tẹ́ ń pa wá yìí kò dáa. Ó yẹ ẹ rí mi bí àbúrò yín, ẹ rí mi bí ẹ̀gbọ́n yín, ẹ rí mi bí ọmọ yín, ẹ má pa wá. Tẹ́ bá pa wá, ta ló máa kú? Nǹkan tí àwọn ọ̀dọ́ jáde fún nìyẹn. Wọ́n ẹ mọ̀ bí gbogbo ẹ̀ ṣe wá dín nǹkan míì. So àwọn èèyàn dẹ̀ kú. So every 20 October yìí, a máa ń jáde ká ṣáà ká fi jẹ́ kí àwọn èèyàn, àwọn Nigerians àti gbogbo àgbáyé kọ́ mọ̀ pé a gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Òun lẹ ti wò, lẹ ti gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu wọn yẹn o. Ìwọ́de ìfẹ̀hónúhàn EndSARS tó wáyé ní ọdún kẹta sẹ́yìn tó pé ọdún 3 lónìí, ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2023.